Ẹnu ọjọ́ mẹ́ta yìí sà, ẹ rí i pé oògùn HIV sọ wà sà.
Èmi ò tí ì gbọ́ pé.
Ọ̀rọ̀ ọwà o.
Ẹ̀yin ni lọ́wọ́.
Ọ̀ bàbá o, ọwà.
Ẹ ní oògùn HIV.
Bàbá, tẹ́ bá ti rẹ́ ń tẹ́ ń ṣe, ẹ júwe ọ̀dọ̀ mi fún.
Wọ́n mọ̀ pọ̀, statistics ẹ̀ sọ pọ́n pọ̀ lẹ́kọ̀ọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé.
Bàbá, ẹ júwe.
Táwọn boys Abẹ́òkúta ń sọ pé ẹjọ́ ẹ má jẹ́ káwọn sisi ibẹ̀ wọn máa wá bí o.
Bàbá, ẹ júwe. Tó bá ti gbàgbọ́ tó
Ó ń lẹ́yìn èèyàn ń gbọ́ báyìí.
Tó bá ti gbàgbọ́ pẹ̀lú ẹ̀sà, bàbá, kòkòrò yẹn máa filẹ̀.
Ṣùgbọ́n èwo lẹ ti ṣe rí tí ó tó padà lọ ṣàyẹ̀wò?
Ìgbà tẹ́ bá tún fi padà wá ń sìn sà, tẹ́ bá tún fi padà wá, àwọn tán ti ṣàyẹ̀wò ẹ̀ tó fi ilẹ̀, wọ́n ń bọ̀. Àwọn gẹ́gẹ́ ni wọ́n sọ̀rọ̀, kò ní ìdí kémi máa sọ̀rọ̀.
Pé wọ́n ó wà sórí ètò.
Bẹ́ẹ̀ ni sà, tó bá dẹ̀ jẹ́ pé afọgbọ́n pè wọ́n ni àbá pè wọ́n pé kán wá máa tó Ọlọ́run tó ṣẹ̀dá ọ̀run ayé, ó ṣèdájọ́ oníkálukú.
Ẹ jẹ́ kán.
Mo ti sọ fún wọn, wọ́n máa wá. Ogún ẹ̀ wà sà.
Wọ́n ready àti wá fi hàn pé lóòótọ́ àwọn ní tẹ́lẹ̀ kò sì sí mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá o, ẹ wá ìbílẹ̀ kan lẹ́ẹ̀mọ̀ pé ìbílẹ̀ ń bẹ.
Tá máa ní test náà lọ́wọ́, wọn lè mú dání.
Àmọ́yé ẹni tó sì ní ẹni tó bá ti ń lọ iṣẹ́ tí ń sin Ọlọ́run kan, ẹ fi lẹ̀.
Àwọn kan wá ní ẹ ṣé Jésù ló ṣẹ́nu Bíbélì?
Àbí sáwà ní òlóṣẹ́ àbó nǹkan lọ́dá wọn ni? So kí ló dàbílẹ̀ fún? Ń gbọ́ mọ̀ pé English nìkan ló fẹ́ ká máa lò, kí ló dé tó wá dà wà bílẹ̀? Àbí kí English ò tó dé, ẹ ti gbàgbé àwọn bàbá wa ní báwọn àrùn kan bá ń ṣe ọjọ́, wọ́n pa ewé papọ̀ mọ́ra wọn, wọ́n jẹ egbò, wọ́n jẹwé, wọ́n lò ó, wọ́n ní lágbájá ọyá gbà, yóò dẹ̀ ló yóò dẹ̀ lọ. Bàbá tó dẹ̀ ń bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So àwa ìbílẹ̀, ohun tá a gbà ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di wèrè. Ìwọ tó o bá ti pa nǹkan ìbílẹ̀ tì lórí n tó ń ṣe ọ́, tó kàn wá lọ pé Jésù Jésù lásán, ó kú.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Yorùbá ló sọ pé ẹni tó bá sá mìgbàmìgbà fìgbàfìgbà tọgbà lọlọgbà gbà ọgbà ní gbani. Elédùmarè nìkan ló lè gbà mí, ló lè gbà yín, ló lè gbà kó wá. Mo kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀ọ̀dẹ̀ òdùnbí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tásìkò tí yín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ ẹ ti ń wò wá. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo tún dé pẹ̀lú àlejò mi, àwa bẹ̀ wọ́n wò ni lọ́dọ̀ wọn lásìkò tá a wà yìí. Mo láyọ̀ láti kí bàbá Òbígadé Kọ́lá. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Bàbá o.
Ẹ ṣeun.
Ẹ kú ojúmọ́ o.
Yes sir.
Ẹ kú jọ́ mẹ́ta.
Yes sir.
Orúkọ Jésù, ẹ ra àánú gbà.
Àmín.
Yóò ṣeé ṣe fún yín o.
Àmín.
Ẹ ní ṣe lásán.
Àmín.
Ojú ò ní tì yín o.
Àmín.
Àti gbogbo àwọn tó ń gbọ́ wa jákèjádò gbogbo ilẹ̀ àgbáyé, ojú ò ní tì yín.
Àmín.
Ẹ rí tí ń ṣe o.
Àmín.
Ẹ rí tí ń ṣe o.
Àmín.
Ìjì ayé ọ̀wá ní jà yín, kò ní gbé yín lọ. Jésù Olúwa wa.
Àmín. Àjíǹde ara ó máa jẹ́ o.
Àmín bàbá.
Mo ní àwọn ìbéèrè kan tí mo pe amọ̀ rẹ̀ sílẹ̀ torí nígbà tá a ṣe àwọn fídíò tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ ń ló comment tí wọ́n sì ń sọ wípé ah, àwọn ń rí ipa òdodo, bó tiẹ̀ jẹ́ pé ìlú gángan lọ̀rọ̀ lé ayé. Wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn yóò kọ sọmọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ṣẹ̀ ni tí ẹni tó pe ara rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run nílànà ti Kìrìsìtẹ́nì tó bá ń lo àwọn gbólóhùn Yorùbá láti fi yọ àwọn èèyàn nínú ọ̀fìn?
Ẹ ṣé olóòtú. Lójú àwọn kan ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n lójú ẹni tó dá wa, ọba dẹ̀dá, ọba ṣẹ̀dá, kì í ṣẹ̀ṣẹ̀ o. Lójú àwọn kan náà nínú ayé yìí kì í ṣẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n lójú àwọn kan ẹ̀ṣẹ̀ ni bàbá. Ẹ pé ń sáwò. Gbólóhùn tẹ́rí yìí, àwọn bàbá wa kọ̀ọ̀kan sọ pé ọ̀rọ̀ ni ọ̀rọ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun náà ní gbólóhùn yẹn. Tẹ́ ẹ bá ti wá ń wí létí àwọn tí wọn ò gbọ́ rí àbí tán gbọ́ tí ò yé wọn sí, wọ́n á sọ pé ẹ̀ ń pọ̀fọ̀.
Ṣé bí irú ọ̀rọ̀ tí mo fi wọ orí ètò tí mo ní ọ̀pá lámbá ni wọ́n pè gò?
Ọ̀rọ̀ lẹ́ ń sọ, ọ̀rọ̀ ni.
Yorùbá.
Ìjìnlẹ̀ Yorùbá ni, àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́ ń sọ bẹ̀tú lójú ọ̀n tí ò yé, ẹ ti ń pọ̀fọ̀ nìyẹn. Abomination ti dé. This abomination. Bàbá pé jẹ́ nìyẹn.
Ó dáa. Ṣé èèyàn tó ń sin Ọlọ́run mìíràn, ṣé èèyàn tí ń sin Ọlọ́run mìíràn, ká sọ wípé èèyàn bẹ̀rẹ̀ sí í lo iṣẹ́, ṣé àwọn ìgbà máa ń sọ pé iṣẹ́ wà o, iṣẹ́ wà o?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́. Ṣùgbọ́n kẹ́ tó dáhùn béèrè yẹn, màá fẹ́ kẹ́ bá mi yànnàná kí ni iṣẹ́. Tá máa pé èèyàn ń lo iṣẹ́, kí ló túmọ̀ sí?
Ẹ ṣe. Nǹkan mẹ́ta ló wà: ìyìn wà, àdúrà wà. Ṣé wàá rí iṣẹ́ ní ṣíṣe yẹn ni wípé lágbájá gba nǹkan báyìí lọ lò ó, wàá rí wòsàn látara tí mo fún ọ yẹn. Olóṣì kẹta wọn tó jẹ́ iṣẹ́. Iṣẹ́ yẹn ni ò yí ọ̀pọ̀lọpọ̀, tó dẹ̀ yí àwọn kan wípé tán bá sọ pé "Ah, lágbájá gba nǹkan báyìí, lágbájá." Now, mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ sísà lórí iṣẹ́ tẹ́ ẹ padà sí náà ni mo fẹ́ padà lé lórí. Mo ń sọ fún yín wípé mo sáré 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 lórí àwọn ènìyàn mi. Mo jẹ́ kó yé wọn pé ṣé ẹ fẹ́ gbọ́, ẹ ti gbàdúrà, ẹ ti yin Ọlọ́run, ẹ tún gba iṣẹ́, ẹ jẹ́ ń lọ bá yín gbaṣẹ́ wá, ẹ lò ó kún tara yín, kára yín lè ṣe kíni, kó lè jí pépé. So fẹ́ni tó yẹ ẹ̀ bá yé n tó sì kẹta wọn nìyẹn.
Àwọn tó dẹ̀ lo iṣẹ́ yẹn, báwo ni?
Ó di dandan bàbá, kò sí bó ṣe lo iṣẹ́ tó ní rí tù sílẹ̀ àfẹ́ tí ayé bá ń ṣe.
Ṣàwa lè sọ pé irú ẹni bẹ́ẹ̀ ti ń sin Ọlọ́run mi?
Lójú àwọn kan, lójú àwọn kan tí ń sin lọ́ọ̀ mí nìyẹn. Ẹni tó sì ní ẹni tó bá ti ń lọ iṣẹ́ tí ń sin Ọlọ́run kan, ẹ fi lẹ̀.
Àwọn kan wá ní ẹ ṣé Jésù ló ṣẹ́nu Bíbélì?
Àbí sáwà ní òlóṣẹ́ ńgbà ayé tiẹ̀ náà, ebó náà ṣiṣẹ́ àràmàǹdà, ó dẹ̀ ṣe àwọn nǹkan àrà tó yàtọ̀ pátápátá ṣé ìtawà ń ṣe ń bí táwa ń ṣe lóde òní. Àwa ò lè sìn àwọn ní iṣẹ́ tó fẹ́ bá kinní kan ṣe ni pé kí n bá lórí òkè, kí n lọ bá képọ̀ lọ́nbẹ̀, ọ̀yá send 500,000, send 1 million, mo fẹ́ bọ̀ ṣiṣẹ́ rẹ, kò kó ń bí ọwá o. So iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Jésù ńgbà yẹn, ṣe ti rí i pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, tó yàtọ̀ pátápátá títí dáyé òde òní. So báàrin yẹn ṣe jẹ́ nìyẹn sà.
Ṣé inú Ọlọ́run adẹ́dà ṣó lè dùn sí ẹni tó bá ń lo nǹkan tó jẹ́ tìbílẹ̀ wa láti fi bọ́ nínú ogun tàbí wo àìsàn?
Ẹ kí ló wá dá wọn fún? Àbí ẹ jọ̀ọ́ o, kí ló dá wọn fún? Àbó nǹkan ló dá wọn ni? So kí ló dábìlẹ̀ fún? Ń gbọ́ mọ̀ pé English nìkan ló fẹ́ ká máa lò, kí ló dé tó wá dá wà bílẹ̀? Àbí kí English ò tó dé, ẹ ti gbàgbé àwọn bàbá wa ní báwọn àrùn kan bá ń ṣe ọjọ́, wọ́n pa ewé papọ̀ mọ́ra wọn, wọ́n jẹ egbò, wọ́n jẹwé, wọ́n lò ó, wọ́n ní lágbájá ọyá gbà, yóò dẹ̀ ló yóò dẹ̀ lọ. Bàbá tó dẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So àwa ìbílẹ̀ Ohun tá a gbà, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di wèrè, kò jẹ́ kí ẹ lòmíì. Bàbá o, àìsàn tiẹ̀ pẹ́ lòmíì lórí ní tẹ́ ń sọ ìsà. Ẹlòmíì wòran táìsàn fi pa ni, àìsàn ọ̀dẹ̀ pa ni, torí ìwọ ìbílẹ̀ tí nǹkan dé bá ọ tó yẹ kó o lo ìbílẹ̀ sí. Jésù kò wọ ọ̀ràn tó èkú ni, torí a máa wọ̀ pé ṣé nǹkan wá ń ṣe ọ́ ni. Ọlágbo tó yẹ kó o lò, olóògùn tó yẹ kó o lò, oléwé tó yẹ kó o já tí ó mú nǹkan yẹn kúrò lára rẹ, ọwá ní sàbí sàtánì ó kú o. So bó ṣe jẹ́ nìyẹn sà.
Àwọn kan tiẹ̀ dé level kan, wọ́n lè lo àgbo, wọ́n lè mú àgbo, wọ́n ní ìgbàgbọ́ àwọn, wọ́n bá ti gbàdúrà lásán ti tó.
Ó ṣèmi náà rí sà.
Pé tẹ́yìn náà máa gbọ́.
Ìgbà tẹ́mi náà iṣẹ́ túlẹ̀ káàkiri, àdúrà ni o, ṣùgbọ́n gbà tó dé.
Kí ló wá jẹ́ kẹ́ yí padà?
Hospital méjì wọ́n ti kọ̀ mí lórí ìdí yíyọ.
Hemorrhoid, external hemorrhoid.
Hospital méjì wọ́n ti kọ̀ mí nígbà yẹn narí dáta tán tí ò wọlé mọ́. Bàbá ò, ẹ wo, ẹ má já ẹ já lórí àárín yẹn sà. Ìwọ tó o bá ti pa nǹkan ìbílẹ̀ tì lórí n tó ń ṣe ọ́, tó kàn wá lọ pé Jésù Jésù lásán, ó kú. Bẹ́ẹ̀ ni.
Àwọn kan sọ pé àwọn ń pè ó sì ń dá wọn lóhùn. Àwọn òfin kan kún.
Bàbá ọ̀, wọ́n ń pè ó ń dá wọn lóhùn, bẹ́ẹ̀ ni ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí bàbá ò ó rí àlàyé tá a wà ń sìn ín. Àwọn bàbá wa ń jọ̀hún tí wọ́n ń pè tí ń dá wọn lóhùn bẹ́ẹ̀, àwọn ń já ewé nú igbó, wọ́n ń já egbò, wọ́n fi ń mu àgbo. Bí bàbá ń ṣe wọ́n, wọ́n jẹ́wé ibà ó, wọ́n lò ó. Ẹ wá gbọ́ mi sà, àwọn bàbá wa ń jọ̀ náà tí wọ́n ń pè yẹn tán ò lo paracetamol, tí wọ́n ń lewé tán legbò yẹn, inú igbó náà ń gbé o, wọn ò gbé gbòòrò. Kò dàbí àwa àtìsín sà, tó jẹ́ pé tá a bá ti kúrò lórí òkè tán, à ń lọ supermarket àbẹ́wò náà ń pe ibi tí wọ́n ti ń ra ṣàwámà. Pásítọ̀ tí ń lọ jó disco, tó wá ń retí kóun dé ṣọ́ọ̀ṣì tán kó máa pe Ọlọ́run yẹn bẹ́ẹ̀, kó máa dán lóhùn. Bàbá ẹ̀rí pò nira.
Ṣé inú Ọlọ́run ò dùn sí kéèyàn jó disco ni?
Ah, bàbá ooo, ìgbà tó yẹ kó o wá Ọlọ́run lásìkò tó yẹ kó o wá, ìgbà táwọn áńgẹ́lì ẹ dé, àwọn bàbá yẹn time to time làwọn ń gbàǹgbà yẹn, wọ́n dúró dáńgẹ́lì, áńgẹ́lì ń bá wọn lóòrèkóòrè. Àwa mélòó ló ń bá mọ́ sìn? Bàbá o, ọ̀dà ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run ẹbí wọn sán dáńgẹ́lì wọn gan màmá, torí ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run ayé òde òní tán bá dáńgẹ́lì wọn mọ̀, wọ́n á mọ̀ pé kò yẹ káwọn máa go against àwọn kan. Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run dá ẹ̀yin pé kẹ́ ẹ lo paracetamol kọ́ máa mára yín dá, ọdẹ yín bẹ́ẹ̀. Ọlọ́run dá àwọn kan pé kán lo sódà, ọṣẹ sódà kán ìwẹ̀ kára wọn dá. Ó dá wọn kan bẹ́ẹ̀. Bóun ló ṣe wá wẹ tó ń lo sódà tó lò tí ń ṣoògùn tó ní ó ti da abomination, ó ti di kinní kan kí lọ bá débẹ̀, nǹkan wá ń ṣe ọ́ ni. So bàbá, bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi nípele nípele sà.
Tó dà, àwọn kan wà, wọ́n fẹ́ràn láti máa ka Bíbélì dáadáa. Wọ́n lè fi wákàtí kan ka Bíbélì pé ogun àwọn kò lè ṣẹ́. Wọ́n kàn lè sí anywhere. Ẹlòmíì gan bí ó bá ti ń kà gan, wọ́n tún máa ṣe àmì àmì, ó sì ti ń ṣe àmì ṣépè tó ń bẹ ní àwọn apá ibìkan bẹ̀.
Apá ibìkan bẹ̀.
Irú ìyẹn náà ń kọ́ láti fi sọ pé kéèyàn fi wòsàn, kó kàn ṣáà ka Bíbélì, ka Bíbélì nìkan, kó dẹ̀ fàdúrà díẹ̀ kan.
Bàbá God bless you sir. Mo ka Bíbélì, ò sọ pé kó yé inú Bíbélì yé mi. Mo ka Bíbélì ẹ bá sí láti Genesis dé Fi Hàn, ìyẹn ò ní kó yé inú ẹ̀ yé yín. Yes.
Ṣèbí téèyàn bá kà ní èèyàn.
Mo kàn máa wà àwọn kan lórí kinní sà, wọ́n máa ń sọ̀rọ̀ Bíbélì, tẹ́lẹ̀ mi bá ń sọ̀rọ̀ Bíbélì báyìí, màá dẹ̀ máa rẹ́rìn. A ní Bíbélì yẹn náà mo kà tó wí báyìí, Bíbélì tó kà tí ò yé o. Bí Bíbélì bá yé èèyàn ni, ẹ mọ̀ pé wọ́n á máa mú egbòdì ọ̀gẹ̀dẹ̀, egbòdì ọ̀gẹ̀dẹ̀, ẹ mọ̀ pé wọ́n á máa fi wo kánsà sàn.
Wọ́n fi ń wo kánsà jẹjẹrẹ.
Bàbá o, ẹ má jẹ́ á lọ jù lórí ẹ̀.
Àwọn nǹkan mìíràn wo ni wọ́n tún lè?
Torí ẹ̀ tá à ń ṣe lọ́wọ́ ẹ̀ ṣe pé àbá polówó oògùn ìbílẹ̀ àbá wa ìdínú tẹ́ fi jẹ́ so ká jẹ́ ká ẹ̀. So ẹni bí òye tí òye Bíbélì tó bá yé, kò ní bá yín go against àwọn nǹkan kan.
Ẹni òye ẹ̀ bá yé, kì í ṣe gbogbo èèyàn ló yé ẹ̀ yé. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Àwọn kan máa ń béèrè fún iṣẹ́ tàbí kí wòlíì ní à ó nílò láti lo iṣẹ́ kan o, wòlíì àwa gbé iṣẹ́ yẹn ránṣẹ́, bóyá kì í ṣe tòsí. Ṣé ó ṣeé ṣe? Wọ́n máa ń sọ pé àwọn kan wọ́n ti tọwọ́ bọ̀ lọ́nà, pé bóyá àwọn ìyá, bóyá àwọn àgbà. Ṣé ó ṣeé ṣe kí wòlíì gbé iṣẹ́ rán?
Ah, mo tiẹ̀ ní ìrírí rẹ̀.
Kán dẹ̀ tọwọ́ bọ̀ lọ́nà.
Mo ní ìrírí ẹ̀ púpọ̀ lẹ́nu ọjọ́ 3 yìí sà. Yes.
Sẹ́yìn gangan àbí èèyàn kan?
Ẹ̀mí gángan tí mo gbéṣẹ́ sáwọn èèyàn lókè òkun, mo gbéṣẹ́ ránṣẹ́ sáwọn èèyàn. Mo gbéṣẹ́ fẹ́nìkan ńgbà tí ó fi dọ́dọ̀ rẹ̀, iṣẹ́ yẹn nú ibi tá a gbé sí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Empty kí lásán náà lọ mú bá ń lé.
Ah. Ah.
Ọ̀dà ìyẹn dúró bẹ́ẹ̀, ẹnì kejì ńkọ́? Oríṣẹ́ ńgbà mo fẹ́ gbé kinní ẹ̀ fún bíbà tí mo snap ẹ̀ tí mo fi hàn tí mo ṣe, ńgbà tí ó fi dọ́hùn, wọn ò bá ṣẹ́ méjì mọ́ nú iṣẹ́.
Kí ló wá ń gbé kú o?
Wọn ò bá méjì mọ́ nú ẹ̀sà méjì tó tún wá bá mọ́. Ìkan tó ti ó ti fọ́ tí ò ṣe ẹ wò bí méjì lọ fọ́nú ẹ̀ tí ò ṣe lò.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ wò pé bóyá ojú ọ̀nà ni nǹkan ti mix-up ti wáyé?
Àwọn kan tójú ọ̀nà tí mix-up wáyé ń bẹ̀, ṣe é ráwọn kan ń bẹ̀, ìyá àwọn ò jẹ́ kí n stress ara mi, kò jẹ́ ń dára mi láàmú pé daddy ó yé mi. Ó ní daddy ó yé mi. Èmi náà wàá sọ mo ní tó yé ọ yé mi náà ní, ṣùgbọ́n jẹ́ àmọ́ wòran káwọn tọ́lọ́run ó ṣe. Bó ṣe jẹ́ nìyẹn sọ.
Ẹ dákun, kí ló iṣẹ́ ó pòórá?
Àbámọ́ yé bàbá, anítẹnujọ́ mẹ́ta mò ń sọ fún yín tí ò tí kù sùn kan.
Ṣógun ẹni yẹn ló wá le tó bẹ́ẹ̀ ni?
Ah.
Àbí?
Ẹ gbogbo yín, ẹ̀yin sì ń yọ̀ ẹni àwọn òbí rẹ̀ ti ṣiṣẹ́ fún, ẹni àwọn òbí rẹ̀ ti ráyé gbé fún. Bàbá, kó máa dúpẹ́, kó máa yọ̀. Àwọn kan ń bẹ, àwọn òbí wọn ti ṣiṣẹ́ lórí wọn. Ṣé ẹ ráwọn kan ń bẹ, èpè àtẹ̀gùn òdílé yẹn yọ kọjá lórí wọn, kò sí má ṣe lè ṣe.
Yóò kọjá lórí wọn.
Óò.
So kò sí bí kinní kan tán fẹ́.
Irú ẹ̀ wá ń lọṣẹ lọ́wọ́ orí odò, ẹ wá ń bi léèrè pé kí ló gbé ọ dódò, ègún ìran wọn ni. Bàbá, bó ṣe jẹ́ nìyẹn, ra àánú gbà.
Àmín. Ọ̀dà, bí èèyàn kan bá wà kò ní gbàgbọ́ nínú Jésù tí ẹ fi ń kọ́ àwọn èèyàn, tàbí ìgbàgbọ́ tẹ fi ń kọ́ àwọn èèyàn, kò ní gbàgbọ́ nínú ẹ̀, ṣùgbọ́n ó kàn wò pé torí ìṣòro tí lé ní kiri kàbàkàbà kágbó, ó sáré wá. Ǹjẹ́ àwọn iṣẹ́ tàbí àdúrà látọ̀dọ̀ yín, ṣó lè ṣẹ mẹ́ni yẹn lára, ṣó lè mú lára dá?
Àìṣe sà, àwọn kan tiẹ̀ mọ́ pè mí sà, wọ́n làwọn ò nílò kí n pray fáwọn.
Kí ni wọ́n fẹ́?
Tí n bá ní kí ló dé, wọ́n á ní daddy, n tí wọ́n ń pè ládùúgbò àwọn ti gbà, pé àwọn mọ̀ lára àwọn pé n tí wọ́n ń pè ní àdúà, àwọn ó kó àdúrà àwọn ti lọ. Daddy, ìtúsílẹ̀ báyìí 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 la fẹ́, nǹkan báyìí la fẹ́ kẹ́ ṣe. Tá a sọ direct bẹ́ẹ̀ wá, nǹkan báyìí la fẹ́ kẹ́ ṣe fún wa. Ibi tá a bá dé, ẹ má wulẹ̀ sọ̀ràn, ẹ fi rántí àti gbọ́ràn àti gbọ́n tí wọ́n ń pè níran. So bó ṣe jẹ́ nìyẹn sà.
Ṣùgbọ́n ṣé àwọn tí ò ní gbàgbọ́ yẹn, wọ́n máa lo nǹkan, bóyá ẹ gbé nǹkan fún ẹni, bóyá ṣé yóò ṣẹ?
Ó di dandan.
Ẹgbẹ́ máa ń sọ pé ìgbàgbọ́ ṣe pàtàkì pẹ̀lú nǹkan téèyàn bá gbà, ẹni ò sì ní gbàgbọ́.
Ó di dandan kó ṣẹ, torí bọ́ bá ti pè yín, ẹlòmíì bá ń sọ ọdún nǹkan báyẹn tán, máa sọ fún kọ́dà o, sọ gbàgbọ́ nù mi ló fi pè mí ni, sọ gbàgbọ́ nù Ọlọ́run mi, sọ gbàgbọ́ nù pè yẹn, sọ gbàgbọ́ nù tó fẹ́ lò.
Tó bá nínú tó ń fẹ́ lónìí kan sọ.
Ah, irọ́ irọ́, bó o bá ti gbàgbọ́ nù ẹni Ọlọ́run ẹni tó pè, tó gbàgbọ́ nù májẹ̀mú ẹ̀, dirẹ̀ mú. Bẹ́ẹ̀ ni.
Kó dirẹ̀ mú.
Bẹ́ẹ̀ ni sà.
Ó mọ̀ ní wọ́n á kówó fún yín rẹpẹtẹ.
Ẹnìkan fún mi lówó lẹ́nujọ́ mẹ́ta ìsà, ó ní kí n bóun ṣiṣẹ́. Ńgbà mo dẹ̀ rí pé iṣẹ́ tí mo fẹ́ bá ṣe, iṣẹ́ tí mo fẹ́ ṣe fún un yóò yọ ọ́ lẹ̀, iṣẹ́ òun ò ní rìn jìnnà lára ẹ̀. Bàbá o, mo dẹ̀ sọ pé lágbájá, iṣẹ́ tí mo fẹ́ bọ̀ ṣe yìí, bí ìgbà mo fẹ́ náwó ẹ̀ ni o. Ìsáyédà kọ send account number kí n send owó ẹ̀ padà sí ọ. Ó wá ní kí ló dé? Mo ní nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló fi tiẹ̀, torí mo ti béèrè ló ẹlẹ́dàá rẹ, mo ti mọ tẹ́lẹ̀dàá ẹ fẹ́.
Yes, adẹ̀jọ sọ àjọ. Mo dẹ̀ mo gbé ntẹ́lẹ́dẹ̀ nílò, mo gbélé lọ́wọ́. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, bàbá, lẹ́nu ọjọ́ 3 ojú tiẹ̀ ti rí tó sà, àwọn ìrírí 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 ìrírí. Ẹ parọ́ wípé àwọn kan ń bẹ hàn àṣebí kan ló rán mi, Nàìjíríà ń bíbà náà lọ wà, ó dẹ̀ rán mi lọ. Ó ní àmọ́ sọ pé mo ní bàbá kan, ó lóun mọ bàbá mi yẹn nǹkan kan. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní à, ó ní bàbá ẹjọ́ ẹjẹ́ fún lówó mọ́tò kẹ́ bá mi lọ́dọ̀ bàbá mi yẹn. Mo bá ní kó sẹ́ndì owó mọ́tò mi, ní máa bá lọ. Mo níbẹ̀ kó mọ̀ wọ̀rí pé ọ̀rọ̀ ogun ayé ẹ̀ máa níyànjú, kó fọkàn balẹ̀. Ẹ lẹ́gbàá pé ó dààmú mi látàbẹ́kúta ń bí mo kọrí sọ́dọ̀ bá mi. Mo débẹ̀, bá mi kọ́kọ́ púrè agbàdúrà fún aṣẹ ogbẹ̀ àṣọ ń retí pé kán ṣiṣẹ́ ọ̀fẹ́ fóun, tíṣẹ́ ń bá wá ṣe tán, so òun ṣẹ̀ṣẹ̀ wá padà wá san orí. Ó dẹ̀ dààmú èmi láti bí lọ sí yàn níyàn bẹ̀yẹn. Wọn á débẹ̀ yẹn tán lọ́wọ́ ní ẹ bó ń ṣe ń bá yín sọ̀rọ̀, òun ò ní kọ́rọ́ lọ́wọ́ o, kódà owó tó ń kó fún yín kẹ́ fi wọ mọ́tò gan lọ yá ni. Ẹ mo ní kí ló wá ní kí n wá ṣe ń bí? Ó ní ẹ kí bàbá iṣẹ́ ọ̀fẹ́ fóun, tí a bá ṣiṣẹ́ ọ̀fẹ́ fóun, tó bá ti wá ṣe, kò máa wá sanjọ́.
Àwọn kan máa ń sọ pé bóyá torí ohun tẹ́lòmíì tó ti experience, bóyá ó ti fáwọn kan lówó, wọn ò bóun ṣe nǹkan, ṣé ẹ máa rò pé bóyá ìyẹn náà lè fà á?
Ọ experience ẹ̀ lọ́dọ̀ ara rẹ̀ àti lọ́dọ̀ ẹ̀ tó fún lówó bá mi o. Ah, bí mo ṣe ń ṣe kinní ẹ̀ rí pé mo máa ń sọ, èmi ò fi ra tèmi pamọ́, gbogbo bí mo wà pátápátá mo máa ń sọ. Ìyìn tí n bá dẹ̀ lè ṣe, ṣé ẹ fẹ́ gbọ́ mi? Ìyìn tí n bá lè ṣe, èmi ò jẹ́ kó yẹ yín pé ń lè ṣe o. Ètò agbára mi ò bá ká, màá ní ẹ gbọ́ kíní tẹ́ gbé wá, agbára mi ò ká, ẹgbẹ́ tó ń wá ìdí ẹ̀ ń tágbára ẹ̀ka, ìtumọ̀ ẹ̀ ń tágbára ẹ̀ka àtẹ òye ẹni tágbára ẹ̀ka, ẹgbẹ́ ń wá lọ. Mo mọ̀ pé ń gbà fọ̀rọ̀ làgbà lèmi o, bẹ́ẹ̀ ṣe rí mi sà, tẹ́ bá ń gbọ́ fọ̀rọ̀ làgbà, fọ̀rọ̀ làgbà ni mí. Èmi ọ̀dà àwọn wòlíì àgbàlagbà arúgbó kan, èmi ọ̀dà wọn nù, èmi ń sátọ̀ wọn lọ. Èèyàn tí mo mọ̀ pọ́n mọ̀ pàbílẹ̀ dojúdojú, mo ń sátọ̀ wọn lọ sà. Tọ́rọ̀ bá rí báyìí, tọ́rọ̀ bá rí báyìí, kí la lè ṣe? Wá ní rìn báyìí, gbà báyìí, gbà báyìí. Ẹnu ọjọ́ 3 yìí sà, ẹ rí i pé oògùn HIV sọ wà sà.
Èmi ò tí ì gbọ́ pé.
Ọ̀rọ̀ ọwà o.
Ẹ̀yin ni lọ́wọ́.
Ọ̀ bàbá o, ọwà.
Ẹ ní oògùn HIV.
Bàbá, tẹ́ bá ti rẹ́ ń tẹ́ ń ṣe, ẹ júwe ọ̀dọ̀ mi fún.
Wọ́n mọ̀ pọ̀, statistics ẹ̀ sọ pọ́n pọ̀ lẹ́kọ̀ọ́ lẹ́nu ọjọ́ 3 yìí pé Táwọn bọ́ìsì Abẹ́òkúta ń sọ pé ẹjọ́ ẹ má jẹ́ káwọn sisi ibẹ̀ wọn máa wá bí o.
Bàbá, ẹ júwe. Bàbá, ẹ júwe. Tó bá ti gbàgbọ́ tó fi Tó bá ti gbàgbọ́ pẹ̀lú ẹ̀sà, bàbá, kòkòrò yẹn máa filẹ̀.
Ó ń lẹ́yìn èèyàn ń gbọ́ báyìí o. Ṣùgbọ́n èwo lẹ ti ṣe rí tí ó tó padà lọ ṣàyẹ̀wò?
Ìgbà tẹ́ bá tún fi padà wá ń sìn sà, tẹ́ bá tún fi padà wá, àwọn tán ti ṣàyẹ̀wò ẹ̀ tó fi ilẹ̀, wọ́n ń bọ̀. Àwọn gẹ́gẹ́ ni wọ́n sọ̀rọ̀, kò nídìí kémi máa sọ̀rọ̀.
Pé wọ́n ó wà sórí ètò.
Bẹ́ẹ̀ ni sà, tó bá dẹ̀ jẹ́ pé afọgbọ́n pè wọ́n ni àbá pè wọ́n pé kán wá máa tó Ọlọ́run tó ṣẹ̀dá ọ̀run ayé, ó ṣèdájọ́ oníkálukú.
Ẹ jẹ́ kán wà wí ẹ̀tàn bá mọ̀.
Ó di dandan sà, mo ti sọ fún wọn, wọ́n máa wá. Ogún ẹ̀ wà sà.
Wọ́n ready àti wá fi hàn pé lóòótọ́ àwọn ní tẹ́lẹ̀ kò sì sí mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín bàbá o, ẹ wá ìbílẹ̀ kan lẹ́ẹ̀mọ̀ pé ìbílẹ̀ ń bẹ.
Tán bá ní test náà lọ́wọ́, wọn lè mú dání.
Àmọ́yé. Ah, mo sọ fún ọmọ ìyá mi kan, ọmọ ìyá mi ni, mo ní bínú ọ̀bàtán lásọ ẹ̀jẹ̀ ìtàn lè kan náà. Tó bá ti rin àwọn ìrìn àjò kan, tó rin àwọn ìrìn àjò kan, tó bá tún ti wá ní ìrìn àjò kan tó wò ká jẹ́ ń gbàgbọ́ nù kínní, mọ́ wàá ṣe iyèméjì, rí ipò gbàgbọ́ tààrà. Torí ńgbà tó bá yàtọ̀ ń rọra tó ń rarọ, ọ́ padà ra òótọ́. Òótọ́ yẹn dẹ̀rẹ̀ yóò wá gbọ́ lọ́wọ́ gbogbo rọ́ tó ti rà. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Àwọn kan ti lọ káàkiri pé wòlíì, ẹ gbàdúrà fún mi o, ẹ wòlíì, àwọn wà ní ìṣòro báyìí o, ẹ ṣe báyìí o. Wọ́n dẹ̀ ní tí ìgbésẹ̀ bá ti wá, tán ti gbé ìgbésẹ̀ lórí ní táwọn ń dojú kọ, kíní yẹn á bí yá ń tòótọ́, inú àwọn bẹ̀rẹ̀ sí í dùn, àmọ́ kì í tọ́jọ́. Kí ló fà á?
Ẹ ṣe é, ó dúró lórí tó ń kálukú ń lò síṣẹ́ rẹ̀.
Bí kíni?
Ah, abẹ̀rẹ̀ mẹ́wàá tí èyí tọ́jọ́, ó dúró lórí tó ní kálukú. Bá mi bẹ́ẹ̀ ṣe rí mi tí máa ṣiṣẹ́ fún yàn tán, Ń wà gbéṣẹ́, ń gbégun pẹpẹ wá, ń wà bẹ̀rẹ̀ sí àwọn sáàmù tó bá mú, àwọn ẹsẹ̀ bílì tó bá mú, ń bẹ̀rẹ̀ sí kà sí. Èyí tó bá yẹ kó lọ́jọ́ 3, èyí tó bá yẹ kó lọ́jọ́ 7, máa wá ibi tí n bá kún ẹ sí, ibi tí n bá lọ kó wọn pamọ́ sí. Ìní jẹ́ kẹ́nìkan kan débẹ̀, ẹnìkan kan ò tiẹ̀ lè mọ̀ náà bẹ̀ débi wọ́n mọ̀ pé mo kóṣẹ́ kan pamọ́ síbì kan. Bọ́ bá ti wá tàkókò, máa wá gbé jáde. Èmi ń ṣe fún wípé mo tún ṣe àwọn nǹkan yẹn fún wípé wọ́n ń tojú bọṣẹ́, àbá ń pẹ́ kinní kan, àbá mo tún ṣe fún tọrẹ́nujọ́ 3, mo rí ìrírí tó pọ̀ sà nípa pé kẹrin lòmíì ṣe ṣe bí ara àwọn tí wọ́n mọ̀ mí dáadáa lu òyìnbó, tí wọ́n bàbá wọn mọ̀, tí wọ́n bá rí kinní ẹ̀ máa gbọ́n tán máa sọ lé lórí, tán máa comment lé lórí. Ìyá kan la lọ gbéṣẹ́ fún lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n ń gbéṣẹ́ lọ báyàm bámíàmù àbí báyàmù àbí kí náà ń pè.
Bẹ́ẹ̀ ni, bá mi hàn.
Wọ́n lọ gbéṣẹ́ sí country míì fún, mo ti gbàgbé ìlú tí wọ́n lọ gbéṣẹ́ sí fún, tí wọ́n wá iṣẹ́ fódìdí oṣù kan.
Wọ́n dorí iṣẹ́ kọ gbó.
Tí wọ́n kò fódìdí oṣù kan. Mo dẹ̀ sọ fún ìyá yẹn lẹ́nu ètí mò ń sọ yìí recently, mo ní ìyá yẹn fọkàn balẹ̀, iṣẹ́ yín máa tọ̀ yín wá padà. Ìyá yẹn ló wọ́n lọ gbá wọn DHL àbí kí náà ń pè wọn, tí wọ́n pé òun wọ́n lọ gbé wọn ni, òun ò fi kíní gbé wọn ni, ẹ fọkàn balẹ̀, ẹni ó gbéṣẹ́ yín lọ ń gbéṣẹ́ yín bọ̀, wọ́n dẹ̀ gbé wá. So bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi sà, ẹ ra àánú gbà. Bóyá jẹ́ nìyẹn.
Ó dà, níbi ọ̀rọ̀ wa dé yìí, ǹjẹ́ lójú àwọn, ok. A lè kọ́ tẹ, a lè kọ́ tẹ. Okay.
Ẹ fẹ́ kọ́ tí mo.
Bẹ́ẹ̀ ni, a máa kọ́ tẹ náà.
Ok, má polówó rẹ̀.
Ẹ jọ, àwọn míì á wá sọ́dọ̀ wòlíì, wòlíì á sọ wípé ó lójú ẹni táwọn lè gbàdúrà fún. Ẹ lóun bá dé báyìí, wọ́n á ní ẹ̀mí Ọlọ́run ní àwọn ò gbọ́dọ̀ gbàdúrà fún. Ṣé ó wà? Ṣé ó ti ṣẹ̀yìn náà rí? Téèyàn kan dé bóyá ó gbé ṣòro kàǹkà kan wá, ẹ wá pé irọ́.
Ẹ ṣe. Bẹ́ẹ̀ ni, ẹnìkan wá sọ́dọ̀ mi lẹ́nu ọjọ́ 3 ìsà. Mo wá rí i wípé ó ti lọ farakásá láti pàṣẹ kéèyàn máa sọ̀rọ̀ àwọn wòlíì láì dáa. Ó ti wá lọ sí ẹ wòlíì tí ó yẹ kó sọ̀rọ̀ wọn láì dáa. Ó ti lọ ṣẹ̀ wọ́n. Mo wá rí i pé Ọlọ́run ẹlẹ́dàá àwọn yẹn ń bínú sí i. Bó ṣe wá dé, mo wá sọ pé bàbá, àwọn wòlíì wo lẹ wá ṣẹ̀ tán? Ọwọ́ akálà yìí ó ṣe láwọn wòlíì tí mo mọ̀ tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ bàbá mi ò lámì, wọn ò tẹ́ tí wọ́n fi kúrò mẹ́, wọ́n dẹ̀ bà wọ́n jẹ́, ọ́ yàkàyàkà wọn. Mo ní ẹ má ti torí pé ẹ dọ́dọ̀ tèmi bí ká wọ́n ní àìrọ́ o, ẹ lọ béèrè kíní kan, ó ti bá slide, ó ti sa slide. Mo dẹ̀ ṣe ní kí n gbẹ́nu ládùúgbà kí n máa pray fún lẹ́mọ́ ní gbọ́dọ̀ súre fún o. Ó ní má súre fún o. Ó lọ́wọ́ òun pàṣán òun ní ń bẹ lára ẹ̀.
Ìyẹn ni pé tó wáyé pé ọwọ́ ẹ ní.
Ọlọ́run ló kù tí ó dárí jìn, ṣé mi ni wọ́n á ń tẹ̀rí gba pàṣán Ọlọ́run? Ẹ fẹ́ pa mí ni.
Èmi kọ́.
Ọlọ́run ló kù tí ó Ọlọ́run ló kù tí ó dárí jìn irú ẹni bẹ́ẹ̀.
Àwa kàn ń béèrè béèrè.
Ìdínú téèyàn fi gbọ́dọ̀ máa ṣọ́ra. In anything tó bá ń ṣe, máa ṣọ́ra. Torí tó ń ṣe tó ń mú jẹ, tó ń ṣe tó ń mú jẹ, ìjọ́ tí pàṣán rẹ̀ bá dé, yóò gira o. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Oríṣiríṣi àlákàlà kì í ṣe kékeré táwọn ẹlòmíín ńlá. Wọ́n bá lálàá, ìgbà míì wọ́n á bára wọn ní abúlé wọn. Ẹlòmíín á kàn rí pé òun kàn ń ru ẹrù láàrin ọjà. Ẹlòmíín ìyẹn tiẹ̀ kọ́ mọ́ tá a máa ń sábà gbọ́ wọn alẹ́, ẹlòmíín hègbín, ó ń hègbín. Ẹlòmíín sì rèé, ìbálòpọ̀ ojú oorun yìí náà ni o, ó lóun máa ń jẹ̀gbádùn ẹ̀ gan-an rẹpẹtẹ, tó tó mẹ̀lẹ́tò. Ṣùgbọ́n ní kúkúrú, àwọn àlá yìí, ṣàlá ṣé lóòótọ́ wà? Ṣàlá gọ̀ ní tí mo mí ìbàyẹ̀ wà yẹn nìyẹn o. Àmọ́ pàlà wà, ṣùgbọ́n ṣàlá gọ̀.
Ṣàlá gọ̀.
Àwọn èèyàn máa ń sọ pàlà gọ̀.
Alágọ̀ ẹ ọ gọ sílé àwọn kan. Ẹni ò ṣe kinní kan rí ní pé rẹ̀ lọ́kùnrin wọn á lálàgọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí orúkọ bàbá.
Ìyá tèmi ní ìyá mi, bí ìyá náà jẹ́ sí mi, torí ẹni tó bá ti tẹ́ ti mú níyà nínú Kristi, ìyá èèyàn náà ni. Mọ́ mi ò ní nǹkan méjì, àlá ni.
Wọn ní nǹkan méjì.
Yes, tí n bá pè ìyá yẹn sí, tí n bá ní kán pray fún yín, àlá yín ni ìyá yẹn máa fi pray fún yín. Pé àlá tó ọlá nígbà báyìí nígbà báyìí, èmi ò mọ̀rú títí àlá.
Ṣé ẹni tán lẹ̀ ń sọ fún yẹn á dẹ̀ rántí pò ń lálàá yẹn tó tọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Débi wípé kẹkàn wá pé wọ́n kẹ́ni mọ́ mi, ọ̀rọ̀ mọ̀ rí báyìí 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 kọ̀ mọ́ àlá bàbá bàbá ni mo mọ̀. Tí wọ́n bá tu ẹ̀rù ọba yìí mọ́ mi lọ jẹ́ kí n mọ̀ wípé tẹ́lómi máa sọ pé òun ńlá la rí ata.
Ewé ata sì rè wọ́n lè tata di.
Ata ọ̀rá ta lójú àlá rẹ, ọwá jí ọwá ní o ti rí pọ̀njú tiẹ̀ ta.
Pé kì í ṣe pọ̀njú ni.
Kí í pọ̀njú kẹ̀. Ooo.
Kì í ṣe pọ̀njú.
Ooo, àbẹ́lòmí o, ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú.
Sáyọ̀ wá ni. Téèyàn bá ń.
Bàbá o, ẹlòmíì kì í ṣe gbogbo ẹ̀ náà ni, kì í ṣe gbogbo tó o bá ti rí lójú àlá rẹ náà ló dìde sí tó mọ̀ pé àwọn nǹkan mi ń bẹ lójú àlá rẹ tó wu ẹlẹ́dàá rẹ kó jẹ tó o bá jájú ayé. Ó wu ẹlẹ́dàá rẹ kó jẹ tó o bá jájú ayé, ó ńlá fi hàn lójú àlá yẹn. Àwọn nǹkan kan dẹ̀ ń bẹ lójú àlá tó fẹ́ kó o fi lẹ̀ kó ọmọ rìnrìn àjò bẹ̀, torí rìnrìn àjò bẹ̀ ìparun ni.
Ó dàbí ẹnìkan ó lòun lálàá pé òun jẹ yán ìkàsìn, ṣe mọ yán ìkàsìn, ìyẹn yán tán yán àná. Ó ní pẹ̀lú ilá, bó ṣe dàárọ̀ ọjọ́ kejì ló ní ẹ̀wọ̀ ẹ dákun, òun fẹ́ jẹ yán o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ mọ̀ wò pé kò múra sálàá?
Bí ọ̀bà rẹ̀ràn gbẹ́nú ẹ̀kọ́ dẹ̀ wẹ́ràn gbẹ́ tó dáa.
Kó wá jẹ́.
Yéé, kó jẹ́ kó yó bá kán.
Kó fi ṣàlejò ẹ̀kẹ́.
Ooo. Bó ṣe jẹ́ ni.
Ó dáa. Ǹjẹ́ àwọn olójú àwọn wòlíì tó mọ̀ nípa ìtumọ̀ àlá, ṣẹ́yìn náà mọ̀ nípa ẹ̀?
Bàbá, nínú òye, nínú wọn bá ohun tó lọ ń fún mi, béèyàn bá ti ń sọ àlá lọ fún mi, lọ́lọ́run ti mọ́ túmọ̀ rẹ̀ fún mi. So bẹ́ẹ̀ ni ẹ bá ṣe ń sọ̀rọ̀ báyìí níwọ̀nba bí mo ṣe lè ṣe mọ̀ pé ọ̀nà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ẹlòmíín bẹ́ ó bèsì lè rí àlá. Níwọ̀nba díẹ̀ tèmi fara kó níbẹ̀, àlá tán bá ti ń sọ lọ fún mi, tí n bá ti gbọ́ kinní ẹ̀, tí mi gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ pé àlá tó ń sọ fún ọ bá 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 báyìí ni o, èmi ò ní sọ̀túnmọ́ rẹ o. Máa sọ fún ni pé ní sùúrù jẹ́ tó pọ̀n tó ju mi lọ́nù àlá rírọ́, wọ́n bọ̀ ọ̀rọ̀.
Ẹlòmíì wà, àlá tó máa ń lá bíi kó lálàá pé òun lọ sí ọ̀nà ọ̀run, ọ̀nà ọ̀run ni sá, á máa wá wò pé ṣèyí pé kú ló dé yìí, ṣé ìyẹn náà ṣàlè, ṣé ó lè túmọ̀ sí ní tó rò yẹn?
Ó ń lọ sọ́nà ọ̀run. Bọ́dà ń gbàdúrà kó ń gòkè. Ọ̀dà àbí kí la fẹ́ sọ lórí yẹn? Ọ̀ ń gbàdúrà òkè òkè, ọwá ríra rẹ pé ọ̀nà òkè yẹn náà ló ń lọ, ọwá ló ti fẹ́ kúnnù, nǹkan ṣe ni. Ṣé àbínú pé mi ṣáà ń búyàn lórí àbí ṣé nǹkan wàá máa ṣe?
Ó dà, tabarẹ́ni tó jẹ́ kó kàn máa ń lálàá jákujáku rándanrandan, kò ní rántí tán gan, bíi kó jagun, kó ṣubú, kó dìde, kó ṣe ló ńlá. Ǹjọ́ láwọn nǹkan kan tó yẹ irú ẹni bẹ́ẹ̀ lè lò tẹ́ pé gbogbo nǹkan yẹn á ká kúrò, kò tún ní máa la mọ́ àwọn àlákàlà wọn?
Ẹ ṣe, ó wà, ó wà. Number one. Number two, ìwọ tó bá tó ń lárò àwọn àlábá yẹn, a fẹ́ kó o jí kó o múra sọ̀rọ̀ ara rẹ ni. A fẹ́ kó o jí kó o múra sọ̀rọ̀ ara rẹ. Àwọn ogun kan ń bẹ tó jà lójú àlá tó yẹ pé tó o bá ti jí, o gbọ́dọ̀ kọjọ́ mọkùnrin. Ó wá láwọn àlá kan lójú oorun, ó wá jí láàárọ̀, instead kó o múra sọ̀rọ̀ ara rẹ, ó wá kọrí ló ń tẹ́tẹ́, ọ̀n lọ play bàbá Ìjẹ̀bú. Ah, àlá àwọn borí ẹ̀.
Yóò borí ẹ̀.
Yóò borí ẹ̀ o.
Ó lè máa wò pé tóun bá gbé kinní kan pé bóyá two direct àbí kinní kan.
Ọgùn yóò borí ẹ̀ bàbá, yóò borí ẹ̀ sà.
Kò ní wọ, kò ní direct.
Ọgùn yóò borí ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Ibi tọ́rọ̀ wá dé gangan, bàbá rí àwọn èèyàn tó ń wò pé àwọn ń la kankan kọjá lásìkò yìí, ǹjẹ́ ó ní àwọn ọ̀rọ̀ kan tó ti wà lọ́kàn yín láti bá wọn sọ? Ẹ lè bá wọn sọ.
Ah, thank you sir, ẹ ṣé gan-an, mo dúpẹ́. Èmi máa sọ fún àwọn èèyàn, má wo ìlàkọjá rẹ bí ogun tí ò ń jà tó ò ní dé mọ́ o. Má wo ìlàkọjá rẹ bí ẹni wípé ipò tó wà yìí, ibẹ̀ ló máa kú sí o. Ah, bàbá o, gbogbo ìlàkọjá téèyàn bá múra sí kọ́ ní borí èèyàn o. Ẹ gbọ́ mẹ́sà, gbogbo ìlàkọjá téèyàn bá múra sí kọ́ ní borí èèyàn o. Ẹ wọ ọmọbìnrin ó ní HIV tí mo sọ fún yín sá, ó ti sọ̀rọ̀ etí nù. Ah, Àwọn ìránṣẹ́ Ọlọ́run ti gbá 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 gbá, wọ́n ti gbá gan. Ṣùgbọ́n ọmọbìnrin yẹn jọ́ tó pàdé mi, ó kàn sọ̀rọ̀ kan wípé bàbá, ó ní mo mọ̀ níjọ́ ẹ wà lábúlé pé àwọn bàbá yẹn máa ṣe oògùn yẹn fún àwọn tó bá ní kinní yẹn. Ó ní sọ mọ̀ pé àwọn àgbààgbà yẹn ò lè tí ìtàn náà tì náà. Èmi ò mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀ o. Ẹ gbọ́ mi sà, tá bá gbé wá.
Ẹ mọ̀ ń pẹ̀.
Èmi ò mọ̀ ń pa rẹ̀ tẹ́lẹ̀ o.
Báwo lẹ ṣe wá?
Àìmí náà jáde ni. Ah, mo fọkàn kejì ni mo gbókú ẹ̀ta lọ. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ rí i pé mo sọ fún yín pé fibroid ìjú bàbá ó yá mi lọ́wọ́ gan, ó yá lọ́wọ́ gan, bọ́jẹ́ oníbejì, bọ́jẹ́ oní tí n bá sá ti sọ fẹ́ ni àní tí mo sá sọ fún ẹ pé kó máa ṣe ìṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àìmọye tí mo ti ń fún lẹ́bùgbẹ́ akẹ́nẹ́ káàkiri tá tí ò túrun kò tún nǹkan kan, kàkà kí fibroid dínkù yóò tún máa tóbi sí ni. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọwọ́ àti torí pé ọbára rẹ̀ nù làkọjá kan, ọkàn wá sinmi ara ẹ síbẹ̀ tó òun ló kó bá rẹ o.
Ẹ sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan torí àwọn tó ń wò wá, màá fẹ́ kẹ́ ẹ ṣàlàyé àárín yẹn dáadáa kó yá àwọn èèyàn.
Yes sir.
Ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ mú kan kún èjì, ẹ gboko Àwọn kan wá ń sọ pé ìgbà míì wà, ṣebí bí àbá kan ti ké pọ̀ lọ́hùn náà ni, èwo tún ní àbùrọ̀ tún gboko ẹ̀ ta lọ?
ẹ ta lọ, bẹ́ẹ̀ ni.
Kí ni tẹ̀lé sọ lórí ẹ̀?
Ah, ẹ ṣe. Ẹ mo mú kan kejì, mo gboko ẹ̀ta lọ yẹn, ìmọ̀ òpin síbì kan. Bẹ́ẹ̀ ni.
So ní sọ báyìí ni pé Ọlọ́run ò bínú sí kéèyàn wá máa rí.
Ah, Bàbá o, ó di dandan kó o wá ìmọ̀. Ọlọ́run tó o mọ̀, kí là ń pè ìmọ̀ lọ́lọ́run? Ọlọ́run tó o wá ń bá a túmọ̀ rẹ̀, tó o bẹ̀rẹ̀ sí túmọ̀ rẹ̀, tó o lè túmọ̀ ẹ̀ tán. Bẹ́ẹ̀ ni, òun lọ́lọ́run tẹ́rí tá à ń sìn. Ọlọ́run tó o mọ̀ túmọ̀ ẹ̀ tó o lè tú tán. Ọlọ́run tó fà nǹkan wípé tẹ́ ẹ bá ti já ewé yìí, kéwé di kó máa rà mọ́ yín lọ́wọ́, kó má ṣe é lò fún yín, tó dẹ̀ fáwọn kan pé lọ́gán tó bá ti géwé yìí, kó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ fún ọ. Ṣẹ́rí pọ́lọ́ gan tó nítumọ̀ ni tó ń gan gbẹ̀tumọ̀ lọ́wọ́. So olóyè omóko èjì ògbókò ẹ̀ta lọ yẹn ni wípé sátọ̀ àwọn tán nímọ̀ nípa nǹkan tí wò ó ní tó mọ̀ ń pa rẹ̀. Bàbá, orí ọ̀fẹ́ tí mo rí gbà ná tí mo rí gbà nìyẹn. N tí n bá rí pé yes, kíní tẹ́ni ń sọ yìí, ó lóun ti lo nǹkan lo nǹkan, ó lóun ti sáré sáré, ah, bàbá èmi náà dìde ni o. Tí n bá rí pé mi ò mọ̀ ń pa ẹ̀ mọ́, ah, tí ẹ mọ̀ ń pa kíní ìwà tó bá gba kí n fi gbogbo owó àpò mi kí n fi wá, bàbá máa fi wá.
Ẹ fi wá.
Bẹ́ẹ̀ mo sọ fún yín sà.
Ẹ má bínú, etí ọ̀rọ̀ HIV dé yẹn, mo rántí nǹkan kan. Béèyàn kan bá ní, yóò tó bí ìgbà wo tó bá ti ń lo àwọn nǹkan kó tó di pé gbogbo ẹ̀ ó dòkun gbà, yóò ròkun gbàgbé?
Ah, bá mi tó tiẹ̀ fún mi ń ṣe rẹ̀ bá ọ̀dàn lójú débi pé má dààmú ara rẹ o. Tó o bá ti sọ fẹ́ni pé ló ṣe ìbáyìí, ló báyìí, ló báyìí, nígbà tí ó bá fi pósù kan, á rí i pé nǹkan kò sí lára wọn mọ́, pé kó lọ ṣe tẹ́ẹ̀sì. Bẹ́ẹ̀ ni.
Kó lọ ṣe
A rí i pé mi lẹ àwọn kòkòrò nǹkan kan yẹn, wọ́n ti kó ònú ara.
So ìgbàgbọ́ yín ni pé kò sí àìsàn náà tàbí nǹkan náà tí ò ní oògùn.
Wo àìsàn lóògùn, bàbá, wo àìsàn lóògùn. Ẹ wo gbogbo bí tẹ́ wà ní ìsìn, mo lè máa já wọn nǹkan kọ̀ọ̀kan, nǹkan kọ̀ọ̀kan bí bàbá tí ń fi máa wo oríṣiríṣi àìsàn sàn. Bàbá, bẹ́ẹ̀ ṣe rí mi tí mo jókòó yẹn, jẹ́ wọ́n gbé wèrè wá lẹ́sẹ̀kẹsẹ̀ ń sìn, ń kun wèrè lóorun. Wèrè ó sùn, yóò jí, yóò jẹun gidi.
Yóò sùn, yóò jẹun gidi, yóò yá.
Ooo. Ooo, yóò sùn, yóò jí, yóò jẹun. Bàbá ti jẹun gidi, kí ló kó ara wèrè tí yá nìyẹn? Ara rẹ̀ ó balẹ̀.
Ẹ̀rù sì bá yín pé
Bà mí fún kínni?
Ráwọn kan wọn ilé.
Àìrọ́ o.
Bàbá ló pòwe kan, wọ́n ní wèrè dùn wò lọ́jà.
Irọ́.
Àwọn èèyàn nílé súnmọ́.
Irọ́. Gbólóhùn ẹ̀ náà wà tẹ́ fi kámọ̀ ẹ̀ dáhùn.
Ọ̀fọ̀ àbí?
Ẹ bàbá sọ ní ìṣẹ́ lọ́fọ̀ ṣe gbọ́ bá. Àní gbólóhùn ẹ lọ́fọ̀.
Ọ̀fọ̀ Yorùbá náà ló ní ọ̀fọ̀ tó máa sọ pé láwọn èdè kan ní ìpínlẹ̀ Ondo, àwọn kan tó máa fẹ́ sọ pé kí ló sọ, wọ́n á ní kí ló fọ̀, ó fọ̀ fún, ó fọ̀ fí. Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ondo, ẹ má bínú o.
Tẹ́ ẹ bá God bless you, daddy. Ẹ má bínú, tẹ́ ẹ bá ń là bá yẹn, kò yé àwọn kan o, wípé ọ̀fọ̀ tẹ́ ń sọ yẹn o, ọ̀fọ̀ Lójú tiwọn, ẹ ti sọ tí ò dá ni o.
Èdè Yorùbá ni.
Ẹ ti sọ tí ò dá ni o. Baba Redeem don't say that, baba kinní kan cannot say that. Ẹ eléyìí dẹ́ pé rẹ̀ ní kinní kan, ẹ sáfilẹ̀ o.
Tó túmọ̀ sí pé téèyàn bá sọ pé àṣẹ gan.
Ẹ ti sọ̀rọ̀ burúkú lójú ẹ̀ kan, ẹ ti sọ wàhálà ti dé. Wọ́n ní wòlíì ológun, àṣẹ o.
Pé ẹgbẹ̀jì.
Àṣẹ o, ẹ ń ṣàdúrà, mò ń ṣe àṣẹ o, àṣẹ tí mò ń ṣe sóti wá. Ìwọ Ọlọ́run o, bàbá ẹ̀ ra àánú gbà o, iye yín ò ní dọ́bà o.
Àmín.
Iye àwọn kan ti ra, iye àwọn kan ti ṣe kíni sà, ó ti ra. Bó ṣe jẹ́ nù sà.
Ẹ fáwọn èèyàn lámọ̀ràn ní ṣókí ká máa tó ṣe lọ, kẹ́ ẹ wá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú ẹ̀, kẹ́ ẹ sì pe nọ́mbà yín, torí ẹlòmíì lè fẹ́ béèrè béèrè ju ń táwa ti béèrè lọ, àwọn ò lè béèrè gbogbo béèrè tán. Wọ́n sì lè fẹ́ kàn sí nọ́mbà yín.
Ẹ ṣé. Bàbá, orúkọ mi náà ni kò yí padà, Prophet Kọ́lá Òbígadé, ọmọ ẹ̀rí. Lórúkọ Jésù, ẹ̀ ra àánú gbà.
Àmín.
Nọ́mbà mi náà ni kò dẹ̀ tí mò ń lò láti ẹjọ́ náà, mò ń lò, n ò yí padà: 080 MTN, 08061125473. Glo mi, 09059121241 ní Glo mi. Ṣé n tún pè lẹ́ẹ̀kan sí? 080 MTN, 61125473. Glo, 09059121241. Bó ṣe jẹ́ nìyẹn sọ.
Tọ́ ẹ ṣeun.
Ibi mọ̀dẹ̀ wà náà o, nǹkú òǹbí mọ́ wa o, Abíọ́lá wẹ̀ ń bíbá mọ́ wà lábẹ́òkúta ń bí. Lórúkọ Jésù, ara àánú gbà.
Ẹ dárúkọ iṣẹ́ ìránṣẹ́ yín.
Glory of God Sign Prayer Ministry. A máa ń ṣe ìpàdé kan lẹ́bàá wa nú ẹ̀ tá à ń ṣe lọ́wọ́ lẹ́nu sà, agbára tí ń borí ogun la máa ń pè. Every Thursday program, early in the morning láti máa tó bá máa fi di bí 11, oníkálukú ti kọrí síbi tó ń lọ. Every Thursday program, agbára tí ń borí ogun.
Agbára tí ń
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Níbikíbi níbikíbi kéèyàn ti lè máa bọ̀, tó bá sá ti wọnú Abẹ́òkúta ìwá, tó ti béèrè nínú Abẹ́òkúta ìpé ẹjọ́ ibì kan tó ń pè ní Abíọ́lá Way, Abíọ́lá Way kò pé méjì, wọ́n gbé ọ wá lẹ́yìn Sùlíkíá Sùlíyà Abíọ́lá School níbí báyìí. Ibẹ̀ ni mo wà bàbá, ibẹ̀ lọ́lọ́run mi wà.
Ó dà, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Kí lèrò tiyín? Ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí tá a mọ̀ sí comment section yẹn. Ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín. Wọ́n ní bẹ́ẹ̀ èèyàn bá jẹ́ tẹni kì í wo ìkànnì ẹni. Ìfẹ́ wa lé ní tẹ́ fi ń wo ìkànnì yìí. Ẹ subscribe sórí Bembeyeke TV bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ dẹ̀ tún share ẹ̀ fáwọn ẹlòmíín. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ wá sí orí YouTube láti wá wo ẹ̀kúnrẹ́rẹ́ fídíò yìí. Àmọ̀rírì yín torí ìfẹ́ tẹ́ ní tẹ́ fi ń wo ìkànnì yìí o. Ẹ ṣeun. Tóbi Fásùgbà ló kọ mi, Bembeyeke lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bembeyeke, ẹ máa pín fáwọn ẹlòmíín lónìí Bembeyeke.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bembeyeke. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò.
Àbí kẹ́ lọ sí TikTok, Ẹ̀yin kẹ́ ẹ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.